Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kò ní ká mẹ́nu bà ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́ yìí ni. Gbogbo wa la mọ̀ wípé lórí ìkànnì tá a wà yìí, lọ́nà kan tàbí òmíràn àti ṣẹra wa intentionally, tàbí kéèyàn tiẹ̀ máa mọ̀ọ́mọ̀, tàbí nínú ọ̀rọ̀ sísọ, nínú ìwà àtiṣe, a lè ti ṣẹra wa. Ṣe get? Ó wá depend níbi tá a ti ń bọ̀rọ̀ bọ̀, bóyá lórí ìkànnì yìí ni tàbá ti pàdé rí níbì kan. Ọ̀gbẹ́ni Usman Abdulrasheed, ẹ káàbọ̀. Mọ́mí Fọláṣadé Ògúnṣẹ́wà. Ṣe rí lórí ohun tá a fẹ́ sọ lónìí? Àkọ́kọ́, lórí ọ̀rọ̀ Yèyé Kúdí courtroom àti arábìnrin Bukky Jesse, ẹ rí wípé ọ̀rọ̀ yìí, tẹ́ ẹ bá wo sàkún ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ló kó mo kó mo rò wá, nǹkan kékeré báyìí òun ló fa gbogbo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn. Mo dẹ̀ máa ń sọ fáwọn èèyàn wa, ṣe rí, tá a bá ń ṣètò lórí ìkànnì tá a bá wà, tá a bá ti ń ṣètò, tá a bá ti rí wípé ó ṣe àwa àti ẹnìkan pé bóyá nǹkan kan ti wà láàárín wa, bóyá gbọ́n mi sí omi òtún ti wà, kò ní ìdí ká máa dárúkọ arú àwọn ènìyàn lórí péèjì wa. Ibi tèmi rí pọ̀rọ̀ tí wọ́n wá nìyẹn. Dẹ́ mo máa ń sọ kinní kan káwọn èèyàn wa kó máa fi ẹni tọ́rọ̀ bá kàn, ẹni tọ́rọ̀ bá tó bá jẹ́ titi ẹ̀, jẹ́ kó nígbà kó máa mú tiẹ̀ dání. Lórí ìkànnì tó ní kálukú wà tó ti ń ṣètò, kò yẹ ká máa condemn nǹkan tẹ́nìkan bá sọ tàbí tó bá ṣe lórí ètò ẹ̀. Òun ló ní péèjì ẹ̀. Tó bá ti di wípé a ti ń nẹsẹ̀ àgẹ̀rẹ̀ kúrò lọ́dọ̀ tiwa, tá a ti wá lọ ń bọ́ sórí péèjì ẹlòmíì pé wo nǹkan tó sọ yẹn, kíníkan nǹkan. Èmi máa ń sọ pé ṣe rí ní gbogbo ìgbà, ọ̀rọ̀ tá à ń sọ yìí, ohun tó bá kọjú sẹ́nìkan ó máa ń kẹ̀yìn sẹ́lòmíì bí ìlú gangan. Ojú tèmi bá fi wò ó lè yàtọ̀ sí tẹ̀yin bá fi wò ó. Ṣùgbọ́n tí ẹ bá jáde, tí ẹ bá ṣètò, tẹ́ ẹ bá wá fojú mi wò ó, ṣeé ṣe àwọn tó máa ń bá wa ṣe cut and paste, wọ́n lè cut ẹ̀, tàbí kéèyàn kí n wà lórí péjì ẹni yẹn gan, kí n tún wá wọ̀nà tó gbígbà gbọ́ pé ah, ẹni dẹ́ ní point pẹ̀lú ọ̀rọ̀ tó sọ yìí o, ah, mo lè padà sórí show mi gbà tí bá máa tún sọ, máa tún mú lára point tí lágbájá sọ pẹ̀lú tó tàmẹ̀dó sọ, màá tún fi ṣàkàwé nínú ètò tèmi bá ṣe. Ṣùgbọ́n tá a bá ti ń ṣètò, tá a bá ti ń condemn ẹnìkan, ó máa ń dá wàhálà sílẹ̀. Ẹ tí wọ́n á ní sọ kẹ́ ẹ condemn ẹni yẹn pẹ̀lú bóyá ẹ kàn fi sọ̀rọ̀ kẹ́ ẹ tí wọ́n máa dárúkọ. Bóyá ó lè má jẹ́ condemnation gbà míì, ó lè jẹ́ pé irú tí arábìnrin Bukky Jesse ṣe tó dárúkọ Yèyé Kúdí, inú dẹ̀ tí ń bí Yèyé Kúdí tẹ́lẹ̀tẹ́lẹ̀, because gẹ́gẹ́ bí àwọn àlàyé tó ṣe, kò tiẹ̀ fẹ́ kórúkọ òun, ó lóun ti wà lórí ilé nu, kò fẹ́ kí ẹni yẹn tiẹ̀ dárúkọ òun rárá rárá, nítorí ó ti ń rí àwọn, ó ti ń wo ìwòye kan, ó ti ń wò pé no, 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 no. Ẹ rí i pé ìmídéèdì tó gbọ́ tẹ́ni yẹn ń tọ orúkọ ẹ̀ pé ẹ ètò tó wá bí ní wọ́n pé wọ́n ní ẹnìkan ní ọ̀rọ̀ wà, ẹ̀rí wà ńlẹ̀ o, voice note pọ̀ ńlẹ̀ o, ẹ̀ kìíní kan kankan, bíi pé wọ́n fẹ́ shut òun lẹ́nu dáhùn pé kó má sọ̀rọ̀. Inú bí bó tilẹ̀ ṣe wípé Yèyé Kúdí náà ò fi ara balẹ̀ láti wò pé voice note tá a tiẹ̀ sọ̀rọ̀ ń pa èyí tí wọ́n sọ pé Yínká, Sister Yínká TNT play fún òun, tán ní àṣírí pọ̀ ńlẹ̀ o, ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o.
Àwọn náà ò tiẹ̀ farabalẹ̀ kọ́ ò pé ṣáwọn ló ní ni, ṣáwọn náà ń bá wínú ọ̀rọ̀ yẹn, tàbí ẹlòmíì, tàbí ìyàwó first wife Adekaz, ìyẹn Fúnṣọ́. Bọ̀ ṣé ẹ mọ̀ pé ìbínú ní tó ti ń bìyàn ni, kò dẹ̀ sẹ́ni tí ò kí ń bínú, kò sẹ́ni tí ò kí ń ní one minute madness ti tiẹ̀ o. Kò sí ẹni tó máa rínú tí ò ní bí, torí ẹlẹ́ran ara ni gbogbo wa. Blood also runs nínú vein Yèyé Kúdí náà. So tó bá rínú, o lè bí. Àlè ní kéèyàn má bínú, irú àwa náà máa bínú, ṣùgbọ́n bínú má ṣẹ̀ṣẹ̀ ni, má yẹ jẹ́ kí òrùkọ wọ̀n bá ìbínú nínú rẹ̀. Tí ì bá ṣe páyé wà fún yàn láti bínú, àwọn àyè ọ̀rọ̀ yẹn ò ní sínú Bíbélì. Ṣùgbọ́n wọn kà ń sọ ni wípé orúkọ Yèyé Kúdí tí wọ́n kọ́kọ́ call out, òun gangan ló fa wàhálà ẹ̀, torí Yèyé Kúdí ti wà, ó wà lórí ọwọ́ ẹ̀, ó ṣe títí ẹ̀. Ohun tó wá mú ká wá call ẹ̀ out, òun ló wá fà á tó fi wá fi ìbínú sọ̀rọ̀, nítorí Yèyé Kúdí ti wòye pé nínú àlàyé tó ṣe pé ó ti kí ló dé ní gbogbo ìgbà, kí ló dé, ó ti wá bẹ̀rẹ̀ sí í wò bọ̀ pé àbí torí bá a ṣe mọ́ra ni. Òun kúkú ti ṣàlàyé lórí ìkànnì yìí ní 2017, torí mo take time láti listen sí show Yèyé Kúdí. Òun náà wá rò wípé òkè a ti wà tipẹ́tipẹ́, a ti mọ́ra tẹ́lẹ̀, báwo la ṣe mọ́ra? Àbí torí pé bá a ṣe mọ́ra, àti pé ìwà tí Bukky Jesse ti wà títí dẹ́ǹtì ìwà tó ti wù sí gẹ́gẹ́ bíi pé ó ní wọ́n gbé picture ọmọ òun pẹ̀lẹ́ nìkan, ó dárúkọ ẹ̀ pé wọ́n gbé, bóyá wọ́n sọ pé ó lé HIV àbí nǹkan, àwọn nǹkan tí ò dáa tó gbẹnu tán. Ó ṣeé ṣe kó jẹ́ pé nígbà ìmọ̀, torí gbogbo wa náà láti ṣẹ̀ láti kùnà ògùn Ọlọ́run, ó lè jẹ́gbà tó yẹ ò tí ì yé Bukky Jesse dáadáa, tó wáyé pé bẹ́ẹ̀ lóòótọ́ ló wúrú wà yẹn, ló wúrú wà yẹn, kéèyàn gbé ọmọ ọlọ́mọ, kó gbé fọ́tò ọmọ ọlọ́mọ síta, kó wá mọ̀ kó HIV sí, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n àwa fẹ́ ro ẹ̀yin méjèèjì, torí ẹ̀yin gangan lọ̀rọ̀ kàn, ìyẹn Yèyé Kúdí àti Bukky Jesse. Àkọ́kọ́, bí èpè bí èpè yẹn, dákun nítorí tọ́lọ́, bẹ́ẹ̀ bá fẹ́ jáde, tẹ́ bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ tó ọ̀tẹ́ ẹ fẹ́ kó yé wa, ẹ ní láti máa ṣépè. Ẹ kọ́kọ́ yọ èpè yẹn kúrò, ó kù díẹ̀ káàtó. Ìgbà míì máa ń wà téèyàn bá ti ń ṣépè, ẹlòmíì ò ní interest, ó kàn máa kúrò lórí ètò yẹn ni, á sún síwájú jàre, á lóun ò láìkì bó bá ṣe ń ṣépè. Ẹ̀yin méjèèjì ni màá bẹ̀ kẹ́ fọwọ́ wọ́nú. Ìjà kọ́, ìbínú kọ́, ẹ jẹ́ kí Bukky Jesse kó mọ nǹkan tó Yèyé Kúdí lòun ò fẹ́. Ẹ jẹ́ kí Yèyé Kúdí mọ tí Bukky Jesse ò fẹ́, kó ní àkó wà lórí ọwọ́ ẹ̀. Ìjà ò sí ń bẹ̀, kò nídìí, kì í ṣe pé bẹ́ẹ̀ bára ń jà bẹ́ẹ̀ hate ara yín, kó ní àkó wà lórí lẹ́nẹ̀. Bí lágbájá bá ń ṣètò, má dárúkọ tàmẹ̀dù, ṣètò tiẹ̀, má dẹ̀ tó ṣèdí sí, ṣètò tiẹ̀. Bí tàmẹ̀dù bá ń ṣètò, má dárúkọ làkàṣègbè, ṣètò tiẹ̀, má dẹ̀ tó ṣètò, kó má kú kó ṣètò tiẹ̀. Ló bá tán. Ìyẹn láàrin àwọn méjèèjì, kí wọ́n lọ ní sùúrù gidi gan. Ẹ sì gbìyànjú kẹ́ dáríjìra yín, ohun àtijọ́ ti kọjá lọ. Ṣùgbọ́n béèyàn bá sọ pé bẹ́ẹ̀ bóun ṣe ṣe nǹkan ẹ̀hún rèé, kò yí padà, ẹ dàpọ̀, ẹ já respect, ẹ já respect opinion ẹ̀. Yèyé Kúdí ní bóun ṣe fẹ́ ṣe nǹkan rẹ̀, let just give it to her, kò sí já ń bẹ̀. Sister Bukky, be on your lane, let Yèyé Kúdí be on her lane too. Ìjà ò sí ń bẹ̀, ṣàdúrà ń ṣàmì ni, kò sí jà ṣọ́ọ̀ṣì. Lẹ́yìn táwọn èèyàn wọ̀nyí tí wọ́n ọ̀rọ̀ gbọ́n mi sí omi ò tó wá wà láàrin wọn, èyí tó wá burú jáì tó wá ṣẹlẹ̀, torí tó ta bá wo nínú ọ̀rọ̀ yẹn, ẹ rí wípé ìgbà tí Yèyé Kúdí tí wọ́n fẹ́ play, tó fẹ́ play voice note ètò tí Omi Ọláìyá tèmi iṣẹ́ wa mà, ìgbà tí Yèyé Kúdí fẹ́ play voice note tí ó sọ wípé Yínká ẹ̀ tó yẹ pé Bukky Jesse ṣe, tó fẹ́ play show Bukky Jesse, Lórí ọ̀rọ̀ tí conversation tó wà láàrin Bukky Jesse àti Yínká TNT. Ìgbà tó ń play ètò yẹn, Yèyé Kúdí pẹ̀lú ìbínú, ṣé àmọ́ pé ní tínú ti bí tí òfin ẹ̀kan tiẹ̀ dárúkọ ní níbẹ̀ yẹn, inú ti bí kọjá àyè, òun kò farabalẹ̀ gbọ́ ètò yẹn. Àwọn tó wà ní orí iṣu ẹ̀ ló sọ fún pé Yèyé Kúdí, ẹ̀yin kọ́ ni wọ́n ń sọ, Fúnṣọ́ ìyàwó Adéòtí ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ la dẹ̀ rí ọ̀kan nínú àwọn èèyàn wa tó wà lórí ìkànnì yìí, ọ̀gbẹ́ni DKY, God bless you sir. Ó sáré ṣe àtúnṣe láàárín yẹn kọ́rọ̀ má bàjẹ́ jù, kọ́rọ̀ má bàjẹ́ jìnnà. Ó sáré pè wọlé. DKY pè wọlé, ó wá pe àkíyèsí Yèyé Kúdí pé à, ẹ má bínú o, bá ní kẹ́ farabalẹ̀ o, ẹ̀yin kọ́ ni wọ́n ń bá wí, pé ṣóò yẹn òun ti farabalẹ̀ gbọ́, òun ti gbọ́ dáadáa o. Ìyàwó Adéòtí ni wọ́n sọ pé wọ́n ní nǹkan nípa ẹ̀. Ẹ dẹ̀ rí i pé immediately àwọn ọ̀rọ̀ ṣàkàṣàkà tí Yèyé Kúdí ń sọ lẹ́nu, ó stop ẹ̀, torí bó ṣe rò ní wípé ó rò bí wípé ohun tí wọ́n ń sọ yẹn, wọ́n ní wọ́n fẹ́ gbé nǹkan nípa òun jáde. Ẹ má gbàgbé pé kò sí ẹni tó máa rínú tí ò ní bí. Wọ́n ṣe é ṣe bóyá àwọn tó sọ fún pé nǹkan báyìí ni kí wọ́n tiẹ̀ sọ, bóyá òun gbogbo tiẹ̀ tí ìgbé tó yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àwọn ni wọ́n sọ pé àbẹ́wọn tó máa ń ṣe cut and paste yẹn, bí ẹni yẹn ṣe cut ẹ̀ ni ò yànnà náà dá, ni ò get message yẹn dáadáa, tí ò wo show yẹn lẹ́kùnrẹ́rẹ́. And DK wá kọ́ra to order pé ah, ìyá, báyìí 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 báyìí, ìwọ kọ́ ló ń bá wí o. Ṣé wá rí ìgbésẹ̀ tí Yínká TNT wá gbé, ó wá burú, ó kù díẹ̀ káàtó, torí pé Yínká TNT ò fi àyè sílẹ̀ fún àwọn èèyàn gan láti wá sọ fún Yèyé Kúdí pé ah, Yèyé Kúdí, lẹ́yìn tẹ̀tẹ̀ tí wá sọ nǹkan báyìí nípa Yínká TNT nǹkan ẹ̀ ṣe wá padà reverse tẹ̀tù àbí kẹ̀ tí apologize. Gbogbo alámọ̀ pé inú ń bí Yèyé, kò dẹ̀ sẹ́ni tó máa ń kò sẹ́ni tó máa ń ṣètò tó yẹ pé gbà míì tó bá padà parí ètò, most of the time àwa tá à ń ṣètò, tá bá padà parí ètò, bóyá à ń sùn lọ́wọ́ àbá fẹ́ sùn tàbí a kàn jókòó, gbogbo ń tá a ṣe yẹn ó lè replay. Mi mọ̀ bóyá ó máa ń ṣe lòmíì, ó lè wá máa rewind kó wá máa replay. In fact, activities mi for the day, tí n bá fẹ́ sùn báyìí, tí bá ti fẹ̀gbẹ́ lélẹ̀ báyìí, tí mo fẹ́ sùn, tí mo ti ṣe prayer tán, màá máa rántí gbogbo nǹkan tí mo ṣe. Tí bá rántí pé ó yẹ kí n pẹ́ nìkan, ìgbà yẹn mo máa rántí pé ah, ó yẹ kí n pẹ́ nìkan, mi mà pé ó yẹ kí n ṣe báyìí, mi mà ṣe, ok, lè mo máa ṣe lọ́la, títí títí mo máa fi sùn lọ. Ẹlòmíì máa ń padà play ètò ẹ̀. Sister mi Adéníkẹ́ Tóyìn, God bless you ma. Ẹlòmíì máa ń padà play ètò ẹ̀. Ẹlòmíì, àmọ́ mi Abọ́sẹ̀dé Táíwò, God bless you ma, ẹ̀yin ará UK. Ẹlòmíì máa ń padà play ètò ẹ̀ tó wá di pé ah, ní tí mo sọ ń bì, ó kù díẹ̀ káàtó. Lóòótọ́ Yèyé Kúdí fìbínú sọ̀rọ̀, kò yẹ kí Yínká TNT ó sáré fìbínú jáde kí wọ́n máa sọ ọ̀rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà tó jáde yẹn. Torí pé number one, èèyàn ṣe ètò, ó ti sọ̀rọ̀ bíi 2 hours, kò dárúkọ ẹ̀ rárá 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 rárá, not until ìgbà tó play. Ká ní Yínká TNT wá jáde wá sọ pé ah, Yèyé Kúdí, ẹ̀dẹ̀ máa farabalẹ̀ ẹ̀dẹ̀ tí wá sọ gbogbo adúrò ọ̀rọ̀ yẹn tó bá yẹn sí mi, kí ni mo ṣe? Ṣé mi àti yín jà tẹ́lẹ̀ ni? Àwọn èèyàn support Yínká TNT pẹ̀lú nǹkan tó sọ yẹn, tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe sọ. Ṣùgbọ́n Yínká TNT wá jáde, tó bá tiẹ̀ wá jáde kó wá bú Yèyé Kúdí pé Yèyé Kúdí, gbé ẹnu ẹ sàn, ṣọ́rọ̀ tó sọ yẹn, ṣé mi lòún bá wí nǹkan kan? Àwọn èèyàn sọ pé torí o fún lé sí ọ̀rọ̀ tó sọ fún ẹni. But why her husband? Ah ah, ẹ jẹ́ ká máa pọ́nra wa lé o. Why her husband? Ó kù díẹ̀ káàtó.
Ọkọ ládé orí obìnrin fẹ́ni tó bá lọ́kọ nílé. Tí ìwà àti obìnrin, ìwà àti ẹ̀ bá jọ ní misunderstanding, ẹ lè face ara yín kẹjọ, obìnrin lẹ́yìn méjèèjì, two fighting ni. Nígbà bá yá, wọ́n bá kó déwájú adájọ́ àgbà, àbáyé dá sí náà ni. Báwo ò sì dá sí, àwọn tí ó dá sí náà padà mọ́ dá sí. Báwo ò sọ nǹkan kan, àwọn tí ó sọ ó sọ. Báwọn àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó àwọn èèyàn speakers wa tó wà lórí ìkànnì, bí wọn ò bá sọ, wọn á tiẹ̀ sọ. Bí wọn ò sọ, àwọn senior student tí ó sọ tàbí káwọn junior student tí ó sọ, àwọn kan ó sọ, wọn ò dá sí, wọn ó sì padà mú tarán fárán, wọn ó padà mú tarán fárán. Ṣùgbọ́n èmi ò mo kọrò ojú sí bí Yinka TNT ti sáré jáde síta, tó jẹ́ wípé ọkọ Yèyé Kúdí ló wá mú bú. Òun ló jẹ́ kí n update lánàá pé ẹ jọ̀ọ́, kí ló ṣe ọkọ Yèyé Kúdí? Torí mo wá arákùnrin yẹn, mo rí i pé tó bá ní pé kéèyàn dúró re, ọkù yẹn dúró re. Àti wípé mo fẹ́ kẹ́yìn èèyàn wọ̀nyí pé kò easy láti ṣọkọ obìnrin. Tá a bá rí ọkọ tó mójú lọ ọjà tó fẹ́ yàwó, lẹ́yìn tó fẹ́ yàwó tán, tíyàwó yẹn tún ṣàbí ọmọ lọ́ọ̀dẹ̀, ọdún kìíní, ọdún kejì, ọdún kẹta, ọdún kẹta, tó fi lé ní 20 ọdún tí wọ́n dẹ̀ ṣe ń count lọ, irú ọkọ bẹ́ẹ̀ kọjá lọ́kọ téèyàn ń fi wọ́lẹ̀ níta gbangba. Irú ọkùnrin bẹ́ẹ̀ ó kọjá ọkùnrin téèyàn ń bú láwùjọ, torí kò easy. Gbogbo àwọn màmá wa, àwọn sísà wa, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ẹkẹgbẹ́ wa tó wà nílé ọkọ, àwọn náà mọ̀ bí ilé ọkọ ṣe rí. Gbogbo àwọn ńkù wa, àwọn dádì wa, àwọn bàbá wa. Olúborí Titus ṣe wa. Gbogbo àwọn bàbá wa, àwọn ńkù wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn akẹgbẹ́ wa lọ́kùnrin, àwọn àbúrò wa lọ́kùnrin tí wọ́n gbéyàwó sílé, àwọn náà mọ̀, wọ́n mọ̀ bó ṣe rí. Kò rọrùn kéèyàn tó rí ọkùnrin tó máa dúró ti obìnrin tó máa fi lé ní 20 ọdún. Ọkùnrin alálùbáríkà nírú wọn. Ọkùnrin tó bá ń tọ́jú ìyàwó, tó ń tọ́jú àwọn ọmọ, ọkùnrin alálùbáríkà ni o. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin kan ń bẹ gbòòrò, ìyá lọmọ wù ni wọ́n. Ẹ máa yin àwọn ọkùnrin tóun àtìyàwó ẹ̀ bá jọ wà, kì í ṣe pé àwọn àtẹnu òní máa jà, wọ́n máa yanjú ẹ̀ ni. Ara gẹ̀ ṣẹ́ wà ẹ kalẹ̀, wọ́n máa yanjú ẹ̀ ní. Ọkùnrin alálùbáríkà ni ọkọ Yèyé Kúdí o. Ẹ̀ ráwọn ọmọ wọn bó ṣe dàgbà ní nígbà tí Yèyé Kúdí ń ṣe birthday ni. Wọn ò gbéra wọn wá sí ìkànnì tán nípa bá wọn parí ìjà náà. No, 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 no. Bá a bá ń jà, ẹ fèsì ẹ̀ tẹ́ bá máa ń jà, ẹ mọ fọkọ́lẹ̀. Tó bá jẹ́ ọkùnrin náà ló bá ń bá ẹnìkan jà, ẹ fìyàwó ẹ̀ lẹ̀. Kò dáa rárá rárá. Sister Yinka TNT, tó bá rí èèyàn sọ fún ẹ, kò dáa. Orí ìkànnì yìí la wà náà. Ìwọ gan máa ń give out to. Tó o bá sọ lọ́rọ̀, wàá kọ́ lórin, wàá throw shade, wàá update. Ayé òde torí ẹ̀ parẹ́ náà, ayé ò torí ẹ̀ parẹ́. Àwọn èèyàn mọ̀ orin tó ṣe ń jò ní ìyá àjàrà bùkà nǹkan kan bàbá gbogbo èèyàn mọ ẹni tó ń bá wí. Ìwọ gan mọ ẹni tó ń bá wí náà. But ṣé ẹ mọ̀, ẹni tó bá ń give out, ẹ jẹ́ kóun náà máa rárá gbọ̀rọ̀ sí ayé náà, máa sọ pé ah, níjọ́ tó kúkú ó ṣe fún wa mọ́ra, jọ́ táwa náà ṣe fún òun náà sọ̀rọ̀. Give and take nílé ayé. Lórí ìkànnì náà lẹ́ni ní ẹnìkan ti sọ̀rọ̀ sí ẹ tó ti jáde lọ́jọ́ kejì kílẹ̀ tó mọ́, ló ti ní kó má bínú, ló ti lóò sọ bẹ́ẹ̀ pé kí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀, kíní kan kò rí bẹ́ẹ̀ o, o sì fẹ́ràn rẹ o, kíní kan kìnìkan o. Orí ìkànnì náà la wà.
So bí inú ṣe wá bí Yèyé Kúdí, yẹ kó mọ̀ pé inú bí Yèyé Kúdí ló fi bínú sọ ọ̀rọ̀ yẹn. Ilé tí òṣù wá jáde kó sọ pé nǹkan tó sọ yẹn bí mi nínú o, ṣùgbọ́n I still love you. Kílé tó sọ bẹ́ẹ̀ fún Yèyé Kúdí? Ẹ mọ̀ jẹ́ àmọ́ ṣàbòsí. Mi ò pè é lálábòsí o, ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ká máa ṣe àbòsí. Ohun tá a bá lè ṣe fún lágbájá, tá a bá lè béèrè, tá a bá tí ọ̀rọ̀ bá ṣẹlẹ̀ láàrin èmi àti lágbájá, tó bá mú ká lè fojú fò fún lágbájá, kí lè tà lè fojú fò fún tẹ̀mẹ̀dù tí ì bá ṣe pé bí ó ti ní nǹkan nínú tẹ́lẹ̀tẹ́lẹ̀? Àwọn méjèèjì ló ń jà. Èmi expect ẹ Sister Yinka TNT kẹ́ ẹ jáde pé desert pé bó ṣe sọ̀rọ̀ sí mi, ó dùn mí o. Ẹ sọ̀rọ̀ sí Yèyé Kúdí, ẹ bú Yèyé Kúdí tẹ bá máa bú, ẹ bú Yèyé Kúdí tẹ bá máa bú, ṣùgbọ́n ẹ má ọkọ ẹ̀ dẹ̀ nínú wípé ìtara bínú ṣe wá bí wọ́n gan. Ìyẹn Yinka TNT, àwọn ọ̀rọ̀ tó sọ ó kù díẹ̀ káàtó, pé Ọlọ́run má jẹ́ kó ríru ọkùnrin bíi ọkọ Yèyé Kúdí, àwọn ọmọ ẹ náà ò ní rìn pàdé ẹ̀. Àkọ́kọ́, ọkùnrin tó mójú lọ sọ́jà, tó móbìnrin tó fine. Ẹ̀kejì, ọkùnrin tó dúró ti obìnrin tó ní kàríà, lọ́ọ̀yà níyàwó ẹ̀, tó jẹ́ pé ó tún ṣàbí ọmọ. Ọlọ́run òkùjọ òkúkọ́ kìí sòkóbó, ó níṣẹ́ gidi lọ́wọ́, ó wà òkè. Àwọn gan pẹ̀lú wọ́n tún ní family businesses wọ́n tún ṣe. Ọ̀gá ìyá amúdá, ọkùnrin tó ṣe é tọrọ ọkùnrin ni. Irú ọkùnrin wo la wá ń gbàdúrà la wá sọ pé a fẹ́ fáwọn ọmọ? Kó kù díẹ̀ káàtó, ẹ jọ nítorí tọlọ́run, ó kù díẹ̀ káàtó. Mọ́mí Georgina, ó kù díẹ̀ káàtó. Bọ́rọ̀ bá ṣẹlẹ̀ lọ́rọ̀ àwọn méjì, ẹ bọ́ síbẹ̀, ẹ tẹ bá lóòótọ́ Yèyé Kúdí sọ̀rọ̀ sí yín, fine, mi ò sọ pé mo gbọ́ ẹ̀ ní mo gbọ́, but ó ti ṣe ṣóò bí wákàtí 2 ìgbà tó bẹ̀rẹ̀ sí play ẹ̀ ló sọ immediately ní DKY dẹ̀ ti pè wọlé. Ẹ fún wa lórí ọ̀fẹ́ láti sọ̀rọ̀ sí Yèyé Kúdí pé Yèyé Kúdí, kí ni problem ẹ̀? Tí bá ti ń bí ẹ máa calm me down, bí calm me down, pé kí ló kan ti Yínká tí ẹ ti ń bẹ̀, ẹ máa farabalẹ̀ kẹ́ máa gbọ́n ṣò. Ó yẹ ká ṣe kó fún Yèyé Kúdí nìyẹn. But fẹ́rẹ̀ èyí náà ẹ sáré jáde síta, ẹ jẹ́ sáré sọ àwọn ọ̀rọ̀ ẹ ti ń gbọ́ pé kí ló dé? Ẹ jọ̀ọ́, ṣóò tó o ṣe Yínká TNT, tó bá bọ́ sí under page comment section yẹn, kò dá rárá, kò favour ẹ. Orí iṣu ẹ ló ti ṣe, wàláì kò favour ẹ. I was going through the comment section, kò favour ẹ rárá rárá, because ẹ rí i pé àwọn tó ní làákàyè, àwọn ló wà lọ́ndà comment section pé no, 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 kí ló kan ti máa yìí? Ò bá má ti dárúkọ máa yìí. A lot of people sọ pé àwọn ò gbà ti Yèyé Kúdí o, àwọn ò support Yèyé Kúdí o, but ah ah, ò bá má ti sọ báyìí. Irú ọkùnrin wo lẹ wá gbàdúrà fáwọn ọmọ yín? Irú ọkùnrin wo lẹ̀yin gan fẹ́? Igi yìí ò da ẹ̀yọ́ ná ẹ tún lọ́kàn ọkùnrin. Ah, ẹ jọ̀ọ́ o, Yèyé Kúdí gan, I envy ẹ̀, kọ́lọ̀ ń járe envy pẹ́. Ẹ rí bóun àtọkọ ẹ ṣe ń ṣe pẹ̀lú àwọn ọmọ ni wọ́n wà òkè. Irú ẹ̀ la fẹ́ lórí ìkànnì, a fẹ́ kínú èèyàn máa dùn ni. Ibẹ̀ rí gbà tá a rí Priscilla àti ọkọ àfẹ́sọ́nà ẹ̀ bí wọ́n ṣe ń ṣe, inú èèyàn gbọ́dọ̀ máa dùn ni. Tó bá ti rọ́kọ àtìyàwó àwọn àfẹ́sọ́nà méjì tínú wọn ń dùn, ìwọ náà bá wọn dunnú, kóríire kó lè tọ́ sí ẹ. Lórí ọ̀rọ̀ kìtì ẹ̀ ní gbogbo ń ta wá sọ̀rọ̀ yìí lórí ọ̀rọ̀ Adékàsì òṣàdékàsì, lórí ọ̀rọ̀ ó ṣe Fúnṣọ́ ó ṣe Fúnṣọ́, lórí ọ̀rọ̀ ó ṣe Mẹ́sì ó ṣe Mẹ́sì. Nígbà téèyàn bá wá ru ẹrù ẹlẹ́rù tó gbèrú tó wá mú títí ẹ̀ tó fà dání, ẹ jẹ́ kóríkálùkù lè kó lọ ránṣọ ẹ̀ níbi tó ti yá. Update tí Yínká TNT náà ṣe, tó wọ́n gan ṣe Yínká TNT, ó kù díẹ̀ káàtó. Kinní kan pọ̀ lọ́wọ́ o, ó pọ̀ o, wàá gbé jáde. Nígbà tó bá gbé jáde, ṣé ilẹ̀ fẹ́ lanu ni? Good evening, Yèyé Ọ̀túnba èyí táyọ̀ mi. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kò dá. Kíní Ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ irú ọ̀rọ̀ yẹn, mi ò tiẹ̀, mi ò kí èmi personally, mi ò like ẹ̀. Tọ́rọ̀ bá jáde síta, kinní kan máa ṣe bẹ́ẹ̀ ṣe sọ náà nìyẹn nígbà tí àwọn Kérúbù àti Séráfù àbí tẹ́ wọ́n sọ pé tẹ́ lọ kọ orin pẹ̀lú aṣọ wọn. Bẹ́ẹ̀ sọ nìyẹn nígbà táwọn mùsùlùmí tẹ́ ní pé màá gbé jáde, àwọn àfà, àwọn ẹlẹ́hà, ẹ máa gbé jáde. Gbogbo orúkọ báyẹn kò dáa. Tẹ́ ẹ bá fẹ́ analyse, ẹ analyse. Nǹkan báyìí ni ìyàwó Fúnṣọ́ ṣe, ẹ sọ. Kò ní ìdíkẹ́ wọ́n máa sọ pé kinní kan fẹ́ gbé kinní kan jáde. Gbogbo nǹkan báyẹn kò dáa, ó kù díẹ̀ káàtó. Àwọn tọ́rọ̀ ọkọ àdàbí pé bóyá ẹ̀ ń threaten wọn, àwọn tọ́rọ̀ ọkọ àdàbí pé bóyá ẹ̀ ń shut wọn up, ẹ̀ fẹ́ kí wọ́n sọ̀rọ̀. So tẹ́ ẹ bá fẹ́ jáde, tẹ́ bá fẹ́ analyse, tẹ́ bá tiẹ̀ ní any vn tẹ́ fẹ́ gbé jáde, ẹ analyse ẹ, kẹ́ ẹ play along. Tẹ́ bá mọ̀ yìí pé kò ṣeé gbọ́ jáde, use your discretion, fine, you keep it to yourself. Tẹ́ pé bá ṣe gbé jáde, ẹ gbé jáde. Wàhálà ayé ò ní parẹ́, a ti máa fi kọ́gbọ́n náà ni. Oníkálukú máa mú tiẹ̀ dání ni. Wàláì, kò síbi tá a lọ tá a rọ́kọ̀, kò síbi téèyàn lọ tí ò rọ́kọ̀. Iwájú lèèyàn dẹ̀ máa máa balẹ̀. So kò sí tuntun kan lábẹ́ ọ̀run, kò sí tó ń bọ̀ lókè tìlé ògbà. Kíní kan ni mo kàn fẹ́ kẹ́ mọ̀ ní wípé a máa ń sọ wípé ẹni tí Ọlọ́run bá kan ọkọ méjì mọ́, bódélé alákọ̀ọ́kọ́ kò ní dúró, yóò délé ẹlẹ́ẹ̀kejì o. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ ìyàwó fífẹ́. Bọ́lá òun bá ti kọ̀ ìyàwó méjì mẹ́ta mọ́ọ̀yàn, bó bá ti ń fẹ́ kọ̀ báyìí bí ege eléra ni yóò débi tó ń lọ. Ṣùgbọ́n àfọwọ́fà wà ń kọ́ tàbí ojú kòkòrò kó gbé èèyàn débẹ̀, another case ni yẹn entirely ni o. But no matter what, lórí ọ̀rọ̀ yìí, tá a bá ń dá sí, ẹ jẹ́ ká máa dá sí ní ti dá sí tọ́lọ́hún, most especially àwa tá a bá jóbìnrin. Torí mo máa ń sọ fún yàn pé nítorí bá ti ní gbà mọ́ fi lọ́mọ làkejì rẹ o. Ká tó dọ́mọ ẹyẹ lóró, ẹ jẹ́ ká kọ́ fi òkúta yẹn ká fi dánra wa wò ná. Ẹ jẹ́ ta rọ́bà, ta ẹsẹ̀ rẹ rọ́bà náà kó tó ta mọ́ ẹyẹ lórí igi. Kò sẹ́ni tó máa ṣe tí ò ní bínú. Kò sẹ́ni tí wọ́n bá fẹ́ ìyàwó lé tó wà ní ọkọ ilé ọkọ tó bá pọ́kọ tó fẹ́ràn, àfi tó bá láìkẹ́, tó bá lọ́bọ̀ ọkùnrin yẹn nípa ní kí ni fi ń ṣe èèyàn ń kọ́ máa kó jọ kí ni ń ṣe tẹ́lẹ̀ ọkọ̀ bá ń gẹ dákun torí tọ́lọ́run yìí wọ́n ti ṣe inú ilé kíní kíní rẹ̀ gan pàápàá síkín ṣèǹjì ni àwọn síkín style ń ṣe láàrin ìṣẹ́jú kó ti da tọwọ́ rẹ̀ lẹ́ẹ̀ka àti gbá ni owó kò sí ńbẹ̀, kò sówó ọbẹ̀, kò sí nǹkan kan. Ìnáwó kan òde lágboolé kó bá wa dá sí, kò fowó oúnjẹ lẹ̀ fáwọn ọmọ, kò fọmọ nílé, kò fún wọn, kò fọmọ ní lówó iléèwé, kò sí ní tí ń ṣe fún wa. Fúnra wa là ń struggle nílé, là ń tọ́jú ọmọ wa. Ẹ jẹ́ kó náà wá jókòó kó wá worú ayé tá à ń jẹ. Yóò tó bá dé yóò mọ̀ pé ìyá lọ́mọ wù. Tó bá jẹ́ ọkọ báńgẹ́, obìnrin lè ṣe báyẹn. Tó bá jẹ́ ọkọ báńgẹ́, kò ní í dùn ẹ́, ó sì ẹ̀ ní sọ̀rọ̀. Ṣùgbọ́n gbogbo ọkùnrin tó bá fẹ́yàwó, tí obìnrin bá bínú, kí ọkùnrin yẹn àkọ́kọ́ kọ́kọ́ kí ara ẹ̀ kú oríire. Lẹ́yìn tó bá kí ara ẹ̀ kú oríire pé ah, obìnrin fẹ́ràn mi tọkàntọkàn, bóyá ó ń dẹmọ látọjọ́ ẹ̀ ni, ah, òun mo ṣe lè fún mi, ah, ìwọ náà wàá rò gẹ́gẹ́ bí ọkùnrin robi tẹ́ ti ń bọ̀, fa ojú ẹ̀ mọ́ra, kèé tètè heal up. Ẹ máa fa ojú ẹ̀ mọ́ra títí títí gbogbo ẹ̀ máa fi tán nínú ẹ̀. Bọ̀ kì í ṣe wípé tẹ́ṣe ráwọn tó bá ti wá jẹ́ ìyàwó kejì náà, ìyàwó wọn bá ti fẹ́ léèyàn, bóyá o jẹ́ nọmba 2 ni, bóyá o lọ jẹ́ nọmba 3 ni, o jẹ́ nọmba 20 ni, ipò yípo tó bá, ipò yòówù tó o lè wà tó o bá ti lè bá nú ilé, ìwọ náà soft pedal, mọ́ tẹ̀lẹ̀ gàràgàrà. Aṣọ tá a fi nà yálé ni wo ó ń bẹ lájà fún ìyàwó.
Nǹkan tí wọ́n ń gbé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀gẹ̀, ìwọ ti gbàgbé pé kó tó di pé ó di gbajúmọ̀ tí wọ́n tó ń gbọ̀n lẹ̀ tẹ̀lé lẹ́yìn yẹn, tó sọ pé ó fẹ́ kú sí díẹ̀ yẹn, àwọn ìyáálé rẹ̀ wọ́n mọ̀ tí ń bára wọn jìyà bọ̀. Ẹlòmíì wà láti secondary school, ọkọ tó fẹ́ sílé láti secondary school náà ti fẹ́ra wọn. Ẹlòmíì wà látàdúgbò nígbà tí bọ́bọ́ yóò tí ì ní nǹkan kan, tó ń wọ ní káàkiri, tó ń wọ slippers, bedroom slippers kiri, wọ́n ti bẹ̀rẹ̀ ìfẹ́ wọn. Àwọn míì wà, wọ́n pàdé polytechnic ni. Àwọn míì wà, wọ́n pàdé ní yunifásitì ni. Ìmíì wà, wọ́n pàdé ní camp. Ìmíì wà, nígbà tó pàdé, family ìyàwó ló ṣe wedding fún wọn, ló gbé tó pọ̀ jù bẹ́ẹ̀. Ìmíì wà, nígbà tí wọ́n pàdé, ìyàwó gan ní ó ní owó lára owó tí ọkọ ẹ̀ fi lọ sí school. Ìmíì tí ò lówó, oúnjẹ ó wà ń bẹ̀, ó máa lọ bá lọ́sẹ̀, agbóúnjẹ dání, ó ti já tó ti jẹ, ó ti pẹ́ tó ti ń jẹ. Ìwọ rílé ọlá ni ó bẹ́fọ̀n lábàtà lìwọ náà wá yọ̀bẹ tí ò bá wá ní sùúrù. Ẹ lè ṣe second wife, ẹ lè ṣe third wife, ṣùgbọ́n ẹ má